Kí n ló bí ti ẹ̀gbọ́n mi dára kan ní ẹkú jọ́njọ́ tíjọ́, ẹkú jọ̀njọ̀ tíjọ́, ẹkú jọ̀tíjọ̀tí torí jọ̀njọ̀ lọ nínú. So kí ni Ọlọ́run tó bá yín sọ ní àsìkò yìí, pàápàá lórí bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nígbà tá a wà yìí?
Ẹ a ti sọ tẹ́lẹ̀, nǹkan tá a sọ náà ló ti ń ṣẹlẹ̀ pé ìjọba Buhari ò lè change. Bí ìlú ṣe máa máa le náà, bó ṣe máa le títí tí tó máa fi lọ́ ń lọ tiẹ̀ nìyẹn. So a ti sọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn nǹkan tọ́lọ́run sọ ni ó ní, àwọn nǹkan tọ́lọ́run ní pé tó ń sọ̀rọ̀ nípa wọn tó máa kún fún àdúrà gidi. Bọ́lá Ààrẹ olórin, ó gbọ́dọ̀ fàdúrà ràn ẹ̀ lọ́wọ́ lọ́dún yìí sí 2023 kí ó lè lẹ́mìí gígùn. Àwọn tó bá dẹ̀ jẹ́ fans ẹ̀ náà, wọ́n fi àdúrà ràn lọ́wọ́ gidi, wọ́n fi ogun ikú òjijì wọ́n fi bú fún un. Ìyẹn kọjá náà, Aliko Dangote náà, ó gbọ́dọ̀ fàdúrà ràn ẹ̀ lọ́wọ́ lọ́dún yìí sí 2023, ikú òjijì. Àwọn tó bá dẹ̀ súnmọ́ náà, kàn fàdúrà ràn lọ́wọ́. Primate Ọlábáyọ̀, ó gbọ́dọ̀ fàdúrà ràn ẹ̀ lọ́wọ́ nínú ọdún yìí sí 2023, ikú òjijì lórí ẹ̀. Lẹ́yìn náà, Primate.